Hello, Sport FM.
Hello ma.
Salamu aleykum.
Salaam alaikum.
Wa aleykum salam. Kí ló kọ́ ọ̀bọ̀lọ́ tí pè wá?
Sọfíà láti Ìsìnkú Kọ́njí.
Fauzia láti Sùpùlọ̀ Kọ́jí.
Sọfíà.
Ẹ́.
Sọfíà.
Sofia.
Sọfíyẹt.
Tó Sofia, bisimilayi.
Aya Sọfíà. Ẹ jọ, téèyàn bá fẹ́ sálùwàlá, kílè yẹn kọ́kọ́ wọ́n ń ṣe?
Bismillah.
Ṣé bisimilayi lẹ́yìn kọ́kọ́ wọ́n ń ṣe?
Ẹ.
Aya Sọfíà, ẹ gbà o.
Wọ́n náà gbà á.
Ọ̀dà nísìn, ẹ wá ẹja ṣe báyìí nísìn, ẹ mú béèrè láti ọ̀kan sí 10.
Ẹ̀sàdíyà.
Naam.
Wọ́n ní kẹ́ mú ẹ.
Sọfíà.
Sofia àkọ́kọ́, wọn náà gbà á. Wọ́n wá ní kó mú béèrè nísìn láti ẹyọ kan sí 10.
Mo mú béèrè ẹlẹ́kẹrin.
Ìbéèrè ẹlẹ́kẹrin.
Ẹlẹ́kẹrin nù.
Aya Sọfíà. Ẹ bá ní ká kúlú wallahu ahad.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Aya Sọfíà, ẹ gbìyànjú, ṣùgbọ́n ẹ gba alákọ̀ọ́kọ́, ṣùgbọ́n ayé gba ẹ̀bùn lágbára Ọlọ́run.
Tó ajá Sofia, ẹ ọ̀dà ọgbà Quran àti 2000.
Allahu Akbar.
Tó.
Jazakumullahu khairan.
Àmín. Tó.